Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ó ti wá dójú ẹ̀ báyìí. Abúlé kan lẹ̀ ń wò yìí. Ìdọ̀fìn Odò Àṣẹ, Òkè Èrò Local Government Area lélẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ṣe rí bí ìlú ṣe dá? Àwọn èèyàn jáde, wọ́n pariwo. Ẹni tó ń sọ̀rọ̀ lábẹ́ fídíò yìí, ariwo tó ń pa òun ni wípé ìjọba o, a ní irinṣẹ́ kankan láti kojú àwọn ará bíi, a lágbára o, a lágbára kankan láti kojú àwọn Fúlàní yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ gbà wá. Àwọn ará bíi wọ́n ń pa wá ń pakúpa, gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe ń pariwo. Ó ní pé lóun ṣe ń sọ̀rọ̀, èèyàn bíi márùn-ún, òkú márùn-ún ni wọ́n ti gbé kọjá. Òkú márùn-ún ni wọ́n ti gbé kọjá. Láwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kàn yí kàn jáde pé okay o, ká lọ wá nǹkan tá a máa jẹ. Òun làwọn Fúlàní wọ́n dẹ̀ yọ sí wọn nínú igbó. Wọ́n dẹ̀ pa wọ́n dànù. Àwọn baálé ilé, àwọn ni wọ́n pa dànù yẹn o. Gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe ń pariwo pé ìjọba, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, kò síbi tá a fẹ́ lọ. A níbi kankan tá a fẹ́ ságbà. Ilẹ̀ bàbá wa rèé, ibi kan tá a ní rèé o, kò síbi tá a fẹ́ sá wọ̀. Ẹ ṣàánú wa, àwọn ará bí wọ́n ń pa wá ń pakúpa. Àbí báwo la ti ṣe sí? Àfi kí Elédùmarè gbà wá. Ní Odò Àṣẹ, Òkè Èrò Local Government ní ìpínlẹ̀ Kwara ní eléyìí tí tún ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe ń sọ, wọ́n ní wọ́n ti pa gbogbo àwọn ọlọ́dẹ tán o. Àwọn alágbára ìlú òun ni wọ́n ti pa tán. Gbogbo ẹni tó máa ń pariwo pé ẹ dírà, ẹ dírà. Wọ́n ní lára àwọn ọlọ́dẹ tí àwọn lẹ́yìn táwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní tó ń yìnbọn títí tán ní kò wọlé, òun ni wọ́n fi òkúta, wọ́n fi fọ́, wọ́n ti fọ́ ẹni náà lórí tí gbogbo ẹ̀ torí ẹ̀ túká. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Nílùú tó lọ́ba tó níjòyè, àwọn ẹlẹ́rẹ́ni sọ pé kí bẹ́ẹ̀ ṣe ń pa wá yìí ò dáa o, okay, káwọn defend àwọn èèyàn wọn. Ibẹ̀ ni wọ́n ti rókúre o, ni wọ́n ti pàdé ikú. Ìjọba kéde ìwé ẹ wà níbì kan, táwọn ọmọ ìlú tí wọ́n dẹ̀ ń jẹ irú ìyà báyìí. Àwa ò ní yé má sọ, at least a yìí ní platform tá a sì lè gbóhùn síta táwọn èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n máa máa gbọ́ bó ṣe ń lọ. Àbí láti ibẹ̀ lọ, wọ́n á máa sọ fún àwọn ìyókù pé nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. A ní dáwọ́ dúró torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò bójú mu rárá. Ah, no, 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 kò bá ojú mu. Ṣèbí ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Kò yẹ kó máa lọ báyìí o. Kò yẹ kó máa lọ báyìí o. Ìjọba ìpínlẹ̀ Kwara, àwa náà rí i pé ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ fira yín sí ipò àwọn ará bíi pé ṣé ká ní pé lára àwọn family member yín ló wà lágbègbè yìí, ṣé ẹ ní tí gbé ìgbésẹ̀ tó ju ìtẹ́ ń gbé yìí lọ ṣá? Ah, ìbéèrè ni o. 'Cause àwa mọ̀ dájú wípé ẹ̀yin ò ní lajú yín lẹ̀ kí tàlùbọ̀ kó kó wọ́. Kẹ́ni tẹ́ ẹ mọ̀ dáadáa kó wà ní irú position yìí, ṣe máa wá fi lẹ̀ kí wọ́n pàdánù láì ṣe wípé wọ́n tọrọ jẹ lọ́wọ́ wọn, láì ṣe wípé wọ́n gba anything lọ́wọ́ àwọn ará bíi, láì ṣe wípé wọ́n gba ìyàwó àwọn ará bíi? Kò sí nǹkan tó jọ o. Ṣùgbọ́n ìwà ìkà, ìwà tó jẹ́ wípé kò kàn mí, àbí kò kàn mí ní gbogbo nǹkan táwa rí yìí o. Because ìjọba ò lè wà nílùú Káwọn kan máa wá from nowhere kan ní pé àwọn fẹ́ máa ṣe àwọn ọmọ ìlú léṣe, àwọn fẹ́ gba ilẹ̀ wọn, àwọn fẹ́ lé wọn dànù. Níbo lẹ fẹ́ lé wọn sí? Àbí níbo lẹ fẹ́ lé wọn dà sí? Ilẹ̀ tí wọ́n jogún lọ́wọ́ bàbá bàbá wọn rèé o. Níbo lẹ fẹ́ kán sá wọ̀? Because kò wá yé wa mọ́ báyìí. Gbogbo ẹ ti wá dorí kodò. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ìyà yìí pọ̀. Àwọn ọmọ ìlú ti pariwo síta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ariwo tó ń pa rèé. Ìjọba, torí Ọlọ́run, wọ́n ti pa àwọn èèyàn wa tán o. Ẹ jáde o. Ẹ ràn wá lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni ariwo tí gbogbo ọmọ ìlú ń pa rèé. Láìpẹ́ yìí ni wọ́n wọlé tọ̀ youth leader nípínlẹ̀ Kwara yẹn náà ni o. Ìyá ẹ̀ wà nílé pẹ̀lú ẹ̀. Níbi tí ìyá ti ní pé fọmọ mi lẹ̀, fọmọ mi lẹ̀, wọ́n yin ìyá níbọn. Wọ́n rush ìyá lọ sí hospital. Ká tó wí ká tó fọ̀, wọ́n pa youth leader o. Ìyá kẹ̀dẹ̀rẹ̀, wọ́n kàn yin ìyá níbọn tí wọ́n sá lọ. Kán tó rush ìyá dé hospital, ọjọ́ kejì wọ́n ní ìyá gan ti bá lọ. Ìyá ti kú. Láwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wá bó ṣe máa da. Àbí ebi wà nílùú, kò ń ṣe pé ẹ fún àwọn ọmọ ìlú ní nǹkan tí wọ́n máa jẹ. Ẹ fún wọn ní nǹkan tó máa jẹ. Wọ́n oníkálukú ń jà fún ara ẹni. Ẹnu kí wọ́n wọnú oko lọ, kán lọ dáko. Àbí kán wọnú oko lọ, kán dáko, kán lè rí oúnjẹ jẹ ní ìgbà tó bá wù wọ́n. Ibi oko tó ń dá yẹn náà làwọn Fúlàní máa wọ̀ tí wọ́n máa pa wọ́n mọ́bẹ̀, tí wọ́n máa yìn wọ́n níbọn, tó máa ṣe oríṣìíríṣìí. Inú oko yìí ni àwọn ọlọ́dẹ ń wọ̀ tí wọ́n máa lọ pa ẹran, tó máa pa ẹran wálé. Ibẹ̀ yìí kan náà ni ẹ máa wọlé tọ̀ wọ́n, tẹ máa pa wọ́n dànù. Wọn ò ní pé kí ìjọba kẹ́ fún wọn ní gbogbo nǹkan, kán fún wọn gbogbo ayé o, kẹ́ fún wọn lẹ́nìtì o. Ẹ kàn fún wọn ní ààbò tó péye. Síbẹ̀ gbogbo àwọn nǹkan yìí ẹ máa ṣe. Instead, àwọn Fúlàní wọlé wá pa àwọn ẹni ẹlẹ́ni ni o. Now olúkálùkù ń sá kúrò nínú ìlú. Ọkọ̀ tẹ́ ń rí yẹn, gẹ́gẹ́ bí ẹni ẹ ti ṣe ṣàlàyé, àwọn èèyàn ń sá wọnú ọkọ̀ láti kúrò nínú ìlú yẹn ni o. Èèyàn kan tiẹ̀ sọ pé nígbà tí àwọn pe driver, normally ibi táwọn fẹ́ lọ sí ibi tí wọ́n ti fẹ́ kúrò, iye owó ọkọ̀ yẹn kò yẹ kó kọjá bí ₦20,000. Ṣùgbọ́n driver gba ₦150,000. Gẹ́gẹ́ bí driver ti ṣe sọ, ó lóun náà risk life òun wá ni o. Tẹ́ bá ti lè mọ̀ pé ẹ lè san 150, ẹ gbàgbé ẹ̀. Àwọn èèyàn yìí wọ́n wá owó yẹn san ni. Ah, wọn ò fẹ́ kú. Wọ́n wá owó yìí, wọ́n wá san tán fi sá kúrò nílùú. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.